Mo ti kúrò ní màjẹ̀sín àgbékọ́rùn roko. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátá òun ni mo mọ̀. Kó dẹ̀ máa wo ọ̀pá tá bá fi lé òṣì sígbó, a kì í sọnù. Ojú ọ̀run tó dẹ̀ ń wò yẹn, ó tẹ́yẹ fò láì farakanra. Fọláyàn, mú Ọ̀rẹ́dùn wá sínú ilé kó máa bá wa gbé. Bẹ́ẹ̀ ni, ó ṣe déédéé ara mi. Ìwọ náà wo ipò tí mo wà. Aláboyún moṣù kò mọjọ́. Èmi nìkan àtọmọ nínú ilé yìí. Mi ò rẹ́ni bá sọ̀rọ̀. Nígbà mi ò ní wálé lálẹ́. Tí bá tún pè pé kí ló dé tó wálé, wá ní ó ṣe kàn mí. Ah, Afọláyan, tí ẹ wo gbogbo ìgbà tí mo fi dá sí ẹ rí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tó bá jẹ́ pé gbígbé Ọ̀rẹ́dùn nínú ilé yìí, òun ló máa jẹ́ máa rójú ẹ ńlẹ̀. Jẹ́ kó wá gbé pẹ̀lú wa. Tí ẹ ṣàánú mi, àbí ipò tí mo ti ẹ̀ wáyé ò tí ẹ ṣe é bákan ni. Jọ̀ọ́ Fọláyan, ṣàánú mi.